Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ṣe mọ onígbàgbọ́ tó jẹ́ pé ó ń dàgbà sókè nínú ìgbàgbọ́ rẹ̀, ó ní pé yóò mọ ìhà tó yẹ kó ń kọ sí òfin Mósè tàbí gbogbo nǹkan tá à ń pè ní májẹ̀mú láéláé. Torí pé ńgbà míì wà tó jẹ́ pé nínú Bíbélì, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun, tí wọ́n bá sọ pé òfin tàbí kí wọ́n sọ pé òfin àti àwọn wòlíì tàbí kí wọ́n sọ pé ìwé òfin, gbogbo májẹ̀mú láéláé ni wọ́n bá wí ńgbà míì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, a sì wà nínú ìwé Jòhánù orí kìíní la sì wà, nítorí náà àti ìlọ jìnnà rárá. Àwọn ẹsẹ̀ bíi mélòó kan wà nínú orí kìíní yìí tí ó jẹ́ wípé à ń gbìyànjú láti ṣe àgbéyẹ̀wò wọn, nítorí pé àwọn oríṣiríṣi àwọn ìpìlẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa ńlá lè rí nínú ìhìnrere Jòhánù. Nítorí náà ó mẹ́nu bà àwọn bíi gbólóhùn bíi mélòó kan nínú orí kìíní yẹn tó jẹ́ pé tí òye rẹ̀ bá yé wa dáadáa, òye ìgbàgbọ́ wa gẹ́gẹ́ bíi Kìrìsìtẹ́nì yóò ráàyè yé wa. Ẹ sì mọ̀ pé nǹkan téèyàn máa ń já lágbára nínú ẹ̀ ní nǹkan tó bá yé èèyàn. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run téèyàn bá ń gbọ́ tí ò bá yé èèyàn kò lè ṣàǹfààní fún èèyàn. Ìdí ẹ̀ ni pé àǹfààní tó yẹ kó jẹyọ nínú ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ń gbọ́ òun ni pé ó yẹ kó mú ìgbàgbọ́ èèyàn lágbára sí i, ó yẹ kó mú ìgbàgbọ́ èèyàn rinlẹ̀, ó sì yẹ kó ràn èèyàn lọ́wọ́, kó fún èèyàn ní okun láti lè bá Ọlọ́run rìn dáadáa. Àbẹ́mọ̀ yìí pé téèyàn bá ń béèyàn kan rìn ní ìsìn, tó bá jẹ́ wípé ẹ̀ǹtẹ́ ń bá rìn, ìrònú yín rí bákan náà, á rí i pé èdè àìyedè ò ní máa ṣẹlẹ̀ lọ títí láàrin yín, nítorí pé bákan náà nìrònú yín. Bẹ́ẹ̀ náà lèèyàn ṣe máa ń bọ́ Ọlọ́run rìn. Téèyàn bá fẹ́ bọ́ Ọlọ́run rìn, téèyàn sì fẹ́ ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, kí ni nǹkan téèyàn ó ṣe ni wípé èèyàn ó rí wípé ọ̀rọ̀ rẹ̀ ó ń gbénú èèyàn. Ọ̀rọ̀ rẹ̀ tó ń gbénú èèyàn yẹn ó ní ìrònú rẹ̀. Àjẹpàwa náà ń ronú bákan náà nìyẹn. Tí ìtumọ̀ kéèyàn tiẹ̀ máa ṣàṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run gan nìyẹn. Tí wọ́n bá sọ pé èèyàn ń ṣàṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run, nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní meditation, wípé ó ń meditate lórí ọ̀rọ̀ Ọlọ́run. Yẹn ni pé ó gbọ́rọ̀ Ọlọ́run, ó ṣàbálẹ̀, ó ń ro ọ̀rọ̀ yẹn, ó ń wo tìfun tẹ̀dọ̀ rẹ̀, ó ń ṣe àwòfínífíní rẹ̀, ó ń gbé yẹ̀wò ní ọkàn àyà rẹ̀, ló ń jẹ́ wípé ó ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ẹ rí i pé èrò èèyàn òun náà lọ̀rọ̀ èèyàn. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run tá à ń rí yẹn, tá a kà yẹn, tá à ń gbọ́ yẹn, kí ló jẹ́? Ó jẹ́ èrò Ọlọ́run, ìrònú Ọlọ́run. Nítorí náà tí n bá ń ronú lórí ọ̀rọ̀ Ọlọ́run, kí ni mò ń ṣe? Mò ń ronú lórí èrò Ọlọ́run, ìrònú Ọlọ́run. Ìyẹn ló ń jẹ́ pé èmi àtọlọ́run jọ ń ronú bákan náà. Àwọn tó bá ti máa ń gbọ́ mi dáadáa, ara nǹkan tí mo ti mẹ́nu bà lọ́jọ́ kan ní ìṣẹ̀lẹ̀ kan wà tó ṣẹlẹ̀ ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn. Èmi àti arábìnrin kan la jọ ń sọ̀rọ̀. Mo wá sọ fún un, mo ní pé bí Ọlọ́run ṣe máa ń ronú lèmi náà ṣe máa ń ronú. Ẹni yẹn sì wò mí sùn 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 báyìí, ó ní ìgbéraga rẹ̀ pọ̀. Ẹ mọ̀ díẹ̀ tó jẹ́ ó sọ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni pé nǹkan tí mo sọ òye. Nǹkan tó rò pé mò ń rò ó ni pé à èmi gangan Ọlọ́run ni mí fúnra mi, à èmi gan tó ẹ pé mo bí mi gan ṣe ẹbẹ́ àwa yìí, nǹkan tá a bá ti sọ báyìí lọ́lọ́run gan náà ó sọ. Kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ò ní wípé mò ń ronú lórí ọ̀rọ̀ Ọlọ́run, mò ń ṣàṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run. Nípa bẹ́ẹ̀ mò ń ronú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń ronú. Ìyẹn ni pé nǹkan tí ń bá ṣalábàápàdé láyé yìí, a jẹ́ wípé ojú tọ́lọ́run fi ń wo nǹkan yẹn ni màá fi wò. Bóyá ìpèníjà ni o, bóyá oríṣiríṣi àwọn nǹkan tó mo lè dojúkọ gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí onígbàgbọ́, mi ò ní máa fojú báwọn èèyàn kù ṣe máa ń fi wò ó, mi ò ní máa fi wò ó. Ojú wo máa fi máa wò ó? Ojú tọ́lọ́run fi ń wo nǹkan yẹn. Kí nìdí ẹ̀? Ò ní pé mo jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó kún inú mi nípa wípé mò ń ronú lórí ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ibi tá à ń lọ gangan lónìí nìyẹn. Ibo la ń lọ lónìí? Ẹ já lọ sí ìwé Jòhánù tá à ń ka yìí. Ìwé Jòhánù kìíní Ìwé Jòhánù orí kìíní jàre, ìwé Jòhánù orí kìíní, ẹ já ka ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18, yẹn ní ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18. Ó ní nítorí pé nípasẹ̀ Mósè lè a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ti pasẹ̀ Jésù Kristi wá. Kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ lé ọkàn àyà bàbá, òun ni ó fi hàn. Hallelujah, hallelujah. Ẹsẹ̀ méjì tí a kà yìí, kókó méjì wà tí mo fẹ́ mú jáde ńbẹ̀. Ní ẹsẹ̀ 17 yẹn, ní ẹsẹ̀ 17, ó ní pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni. Gbogbo wa la mọ̀ yẹn wípé tá a bá sọ pé ta ni Ọlọ́run lò láti mú òfin wá, òfin tí wọ́n ń sọ kò ń sòfin orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n ń sọ nípa òfin èyí tá a rí nínú Bíbélì, òfin tí wọ́n fún àwọn ọmọ Ísírẹ́lì. Ta ni a fi nípasẹ̀ ta ni a ti mú òfin yẹn wá? Nípasẹ̀ Mósè, nípasẹ̀ Mósè. Ó ní a fi òfin fúnni nípasẹ̀ Mósè. Ó wá sọ wípé ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ti pasẹ̀ Jésù Kristi wá. Sẹ́yìn pé téèyàn bá sọ gbólóhùn méjì tó wá fi ọ̀rọ̀ tá à ń pè ní ṣùgbọ́n tó fi so méjèèjì papọ̀, a jẹ́ pé gbólóhùn méjèèjì yẹn ìdàkejì ni wọ́n. Àbẹ́mọ̀ nísìnyí kí ẹ sọ fún èèyàn wípé jọ̀ọ́ bá mi chẹ́ẹ̀kì àkáǹtì mi kó o wò ó bóyá wọ́n ti fi owó síbẹ̀, owó tí mò ń retí, bóyá owó kan wà tẹ́ ń retí, bóyá 50,000 lẹ́ ń retí. Ẹ wá fẹ́ kéèyàn kan bá yín chẹ́ẹ̀kì àkáǹtì yín bóyá owó yẹn wà ńbẹ̀. Nígbà tẹ́ni ẹ wá dé báǹkì, bóyá kò ń sórí fóònù, bóyá báǹkì ni, ìgbà tó dé báǹkì ó rí i pé kò sérò ńbẹ̀, kíákíá ló wọlé, gbogbo nǹkan lọ déédéé. Ó wá ń sọ fún yín bẹ́ẹ̀, ó wá ń ròyìn ẹ̀ fún yín pé à nígbà tí mo dé báǹkì o, kò tiẹ̀ sí pé èèyàn ń tò, kò sí pé èrò wà ń bẹ̀ rárá. Ẹ máa sọ pé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Kó wá sọ wípé ṣùgbọ́n, sẹ́mi pé ńgbà tó wá sọ pé ṣùgbọ́n yẹn, ẹ̀ ní máa retí wípé nǹkan tó fẹ́ sọ yóò wá sọ pé ṣùgbọ́n owó yín sì lélẹ̀ rárá. Nǹkan tẹ́ sọ ni pé a àjẹ́ pé ìṣòro ti dé nìyẹn o. Ẹ kò tiẹ̀ tí ì ní sọ nǹkan tó jẹ́ ṣùgbọ́n yẹn tẹ́ fi mọ̀ pé a wàhálà ti dé. Nítorí pé ẹ mọ̀ pé tó bá sọ pé ṣùgbọ́n, ọ̀rọ̀ tí ó tẹ̀lé yóò yàtọ̀ sí nǹkan tó ti sọ tẹ́lẹ̀, tàbí yóò jẹ́ bí ìdàkejì nǹkan tó ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́. Tó bá sọ pé ṣùgbọ́n, nǹkan tẹ́ ẹ máa retí ni pé bóyá nǹkan tó fẹ́ sọ ni wípé wọ́n sọ pé kò sówó lákàntì yín, ṣùgbọ́n wọ́n sọ pé kò sówó lákàntì yín. Nítorí náà tó bá yẹ pé nǹkan tó jẹ́ pé ó dàbí èyí tó kọ́kọ́ sọ ṣáájú ni, kò ní lo ọ̀rọ̀ tá à ń pè ní ṣùgbọ́n. Nítorí náà ọ̀rọ̀ tá à ń pè ní ṣùgbọ́n yẹn, a máa ń lò ó láti lè sọ wípé nǹkan kejì tá a fẹ́ sọ yìí o, ó yàtọ̀ sí èyí tá a kọ́kọ́ sọ tẹ́lẹ̀, ó yàtọ̀ sí èyí tá a ti sọ ṣáájú. Nítorí náà ẹ já wá ka kátó ẹsẹ̀ yẹn kà pẹ̀lú òye yẹn báyìí. Ó sọ pé nípasẹ̀ Mósè lè a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ti pasẹ̀ Jésù Kristi wá. A jẹ́ pé nǹkan tó pè ní oore ọ̀fẹ́ àti òtítọ́ èyí tó wá nípasẹ̀ Jésù, ó ní láti yàtọ̀ sí èyí tí Mósè mú wá. Torí pé sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ṣe mọ onígbàgbọ́ tó jẹ́ pé ó ń dàgbà sókè nínú ìgbàgbọ́ rẹ̀, ó ní pé yóò mọ ìhà tó yẹ kó ń kọ sí òfin Mósè tàbí gbogbo nǹkan tá à ń pè ní májẹ̀mú láéláé. Torí pé ńgbà míì wà tó jẹ́ pé nínú Bíbélì, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun, tí wọ́n bá sọ pé òfin tàbí kí wọ́n sọ pé òfin àti àwọn wòlíì tàbí kí wọ́n sọ pé ìwé òfin, gbogbo májẹ̀mú láéláé ni wọ́n bá wí ńgbà míì. Kò ń ṣe pé bóyá àwọn ìwé márùn-ún tí Mósè kọ nìkan. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, á mọ ìhà tó yẹ ká kọ sí májẹ̀mú láéláé. Bí èèyàn, àmì pé èèyàn ń dàgbàsókè ní sẹ́rí onígbàgbọ́ tí ò bá máa dàgbàsókè, torí pé bó ti wulẹ̀ kò pẹ́ tó kéèyàn jó nígbàgbọ́, ìdàgbàsókè nípa ti ẹ̀mí yàtọ̀ sí ìdàgbàsókè nípa ti ara. Ìdàgbàsókè nípa ti ẹ̀mí, a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kọ́rọ̀ Ọlọ́run ó yé wa, ká máa dàgbàsókè nínú rẹ̀ kó tó di wípé ìdàgbàsókè nípa ti ẹ̀mí ó lè ṣẹlẹ̀, ó lè farahàn nínú ayé wa.
Kì í ṣe pé torí pé mo ti pẹ́ nínú ìgbàgbọ́ ló ń jẹ́ pé ìdàgbàsókè nípa ti ẹ̀mí, tàbí pé bóyá olùdásílẹ̀ ìjọ ni mí, tàbí pé bóyá ìjọ mi pọ̀, tàbí pé bóyá àwọn olùṣọ́ àgùntàn gan wà lábẹ́ tèmi gan, ìyẹn ò ní ipò làwọn yẹn. Kì í ṣe ìdàgbàsókè nípa ti ẹ̀mí. Ìdàgbàsókè nípa ti ẹ̀mí ní í ṣe pẹ̀lú òye ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, ẹni tó bá ń dàgbàsókè nípa ti ẹ̀mí, ara ibi téèyàn ti máa ń bẹ̀rẹ̀ ò ní pé èèyàn ó bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀ tó wà láàárín ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun, nítorí pé wọ́n ṣe nǹkan kan náà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a fi lo ọ̀rọ̀ tá à ń pè ní ṣùgbọ́n nígbà tá a fẹ́ sọ nípa èyí tí Jésù Olúwa mú wá. Ó ní oore ọ̀fẹ́ àti òtítọ́. Nítorí náà, nǹkan tó pè ní oore ọ̀fẹ́ àti òtítọ́ yìí, òun ni a lè fi sọ wípé a ṣe àgékúrú. Àgékúrú ní èdè Gẹ̀ẹ́sì ní summary. A fi ṣe àgékúrú gbogbo nǹkan tó wá nípasẹ̀ Jésù Olúwa. Kí làwọn nǹkan tó wá nípasẹ̀ rẹ̀? A rí oore ọ̀fẹ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Kì í ṣe pé bóyá a kàn bo ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀ bíi tàwọn májẹ̀mú láéláé. Ṣe pé àwọn májẹ̀mú láéláé, àwọn tẹ́wọ̀n làbẹ́ májẹ̀mú láéláé, tẹ́ bá ti rúbọ ní Bíbélì sọ fún wa pé nínú ẹbọ rírú yẹn lọ́dọọdún, ìwé Hébérù orí 10 ló sọ bẹ́ẹ̀. Ó ní pé à ń ṣe ìrántí ẹ̀ṣẹ̀ wọn, nítorí pé kò ṣeé ṣe kí ẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí àgùntàn kó mú ẹ̀ṣẹ̀ kúrò. Nítorí náà, bí wọ́n bá bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀ ní tẹ́ bá ti wá lọ́dọọdún, wọ́n tún ṣèrúbọ láti lè rán wọn létí pé ẹlẹ́ṣẹ̀ sì ni yín o, ẹ̀ tí ì bọ́ o. Ṣùgbọ́n Bíbélì jẹ́ ká mọ̀ pé nígbà tí Jésù Kristi Olúwa dé, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé nípa ẹbọ kan ṣoṣo, ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 14, ó ní pé nípa ẹbọ kan ṣoṣo, ó ní pé a ti sọ di pípé àwọn tí à ń wẹ̀ mọ́. Nítorí náà, nǹkan tí Jésù Kristi Olúwa mú wá ó yàtọ̀ pátápátá. Ṣùgbọ́n kí ni orúkọ tí Jòhánù ẹni tó kọ̀wé yìí pè? Ó pè ní oore ọ̀fẹ́ àti òtítọ́. Kò sí yàtọ̀ nínú méjèèjì o. Oore ọ̀fẹ́ àti òtítọ́ nǹkan kan náà ni. Oore ọ̀fẹ́, òtítọ́ ìgbàlà tó wà nínú Kristi, nǹkan tí Jésù mú wá nìyẹn. Ká tó parí, ẹ já wo ẹsẹ̀ ìkejì, ìyẹn ni ẹsẹ̀ 18. Ó ní pé kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ lé ọkàn àyà bàbá, òní ó fi hàn. Ní báyìí, Jòhánù tó ń sọ fún wa wípé Jésù lẹni tó fi Ọlọ́run hàn. Bó o ní Jésù ṣe fọlọ́run hàn? Ẹ rí i pé téèyàn bá rí ẹnìkan rí, àbí kàwé pé ẹnìkan wà ní ṣètò pé a ti ń bá a sọ̀rọ̀ ṣùgbọ́n àrírí, tá a wá ń sọ fún un, tá a wá ń béè lọ́wọ́ rẹ̀ wípé sọ mọ̀ pé mi ò rí ọ rí, ṣàlàyé tàbí ṣàpèjúwe bó o ṣe rí, ṣàpèjúwe rẹ̀ fún mi, bó o lọ ṣe rí gan, kó wá sọ pé kò nira. Ǹjẹ́ o mọ lágbájá yìí? So mẹni báyìí báyìí? Kí n sọ pé bẹ́ẹ̀ ni mo mọ̀. Sórí bó ṣe rí yẹn gan-an ni mo rí, bó ṣe rí yẹn gan-an ni mo rí. Tá a bá ti tó bá ti sọ bẹ́ẹ̀ fún wa, ẹ mọ̀ pé ẹ mọ̀ nǹkan tí yóò wà sọ́kàn wa, nǹkan tí yóò wà sọ́kàn wa ni pé a bẹ̀rẹ̀ sí í wo ẹni yẹn pé ẹni tá a mọ̀ yẹn, wípé a jẹ́ pé bẹ́ẹ̀ ni yẹn ṣe rí leléyìí, nítorí pé a ti bẹ̀rẹ̀ sí í fojú ẹni tá a mọ̀, a ti bẹ̀rẹ̀ sí í fojú rẹ̀ wò. Nǹkan tó jẹ́ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi nìyẹn. Bíbélì ń sọ fún wa wípé Jésù ni ẹni tó fi Ọlọ́run hàn. Sẹ́mi pé Ọlọ́run àìrí ni. Nítorí náà, gbogbo nǹkan tá a bá fẹ́ mọ̀ nípa Ọlọ́run, ó ń sọ fún wa pé ohunkóhun tá a bá fẹ́ mọ̀ tàbí tó rújú tí ò yé wa nípa Ọlọ́run, nípasẹ̀ ta la fi mọ̀? Nípasẹ̀ Jésù. Tí nǹkan tí Jésù bá tó wá ṣe tó bá ti yé wa, tí a sì ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, òun náà ló ń jẹ́ pé èèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé kò ṣeé ṣe kéèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run láì ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi. Jésù sọ pé òun lọ̀nà, òtítọ́ àti ìyè. Ó ní ò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ òun. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 16 ló sọ fún wa bẹ́ẹ̀. Tá bá tún wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 náà ẹsẹ̀ 12, ó sọ fún wa, ó ní pé kò sí orúkọ kan tí a fi fúnni tí a lè fi gbanilà bí kò sí orúkọ Jésù. Nítorí náà, ọ̀rọ̀ yìí ò ní í ṣe pẹ̀lú wípé bóyá èèyàn fẹ́ràn ẹ̀sìn kan jù míì lọ, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ni pé ọ̀nà wà tọ́lọ́run ti gbé kalẹ̀ wípé nípa ọ̀nà yìí ni wàá fi níbàṣepọ̀ pẹ̀lú mi. A ó sì mọ̀ pé Ọlọ́run tó dá wa, òun ló ní àṣẹ, ló ní ẹ̀tọ́ láti gbé ọ̀nà tó bá wù kalẹ̀. Ọ̀nà tó gbé kalẹ̀ lélẹ́yìí, òun náà là ń pè ní Jésù Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, á tún tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037502801. Lẹ́ẹ̀kan sí, 09037502801.